Yín o bàbá.
Á dára fún ọba mi.
Ń ṣeun.
Olúlé àgbẹ̀ o.
Àṣẹ o.
Èyí máa jíbọ́lá ṣu ọkọ o.
Àṣẹ o.
Orílẹ̀ àgbẹ̀ ọ o.
Àṣẹ o.
Ìṣìdá àgbẹ̀ ọ o.
Àṣẹ o.
Ọkùn bá mi.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ orúkọ yín fáwọn tó ń wò yín.
Orúkọ mi ní Òjòjayé Ọba alias Agbána.
Báwo lẹ ṣe jẹ́ bàbá?
Babaláwo lèmi.
Babaláwo ni yín sà. Báwo ni iṣẹ́ awo tẹ̀ ń ṣe?
Mẹ̀dá ifá ẹ̀rin, ifá ọba mi ò ní mẹ̀dá. Mo dẹ̀ máa ń gbànìyàn là. Iṣẹ́ tí mo yàn láàyò gangan gan kì í ṣe kì mọ̀ mí jẹun lè nù iṣẹ́ babaláwo.
Ẹ jẹ́ tó máa ní babaláwo, àwọn náà pè ní babaláwo.
Awo onímẹ̀gùn.
Awo onímẹ̀gùn.
Bẹ́ẹ̀ ni.
Kí n bá ya awo onímẹ̀gùn, kí ni ìyẹn ń túmọ̀ sí bàbá?
Awo onímẹ̀gùn àwọn náà nílùú Ọ̀sanyìn.
Awo onímẹ̀gùn nílùú Ọ̀sanyìn.
Òun nílùú Ọ̀sanyìn.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa dáadáa lẹ́kùnrẹ́rẹ́.
Ṣùgbọ́n nígbà tí bàbá tèmi ò kì í lu Ọ̀sanyìn, ó yẹ ìlú ẹ̀pẹ̀pọ̀ òròyìn, ó fi ń wádìí nǹkan nǹkan tó bá dẹ̀ ti wádìí ibẹ̀ la máa bá.
Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ẹ sọ yẹn bàbá? Ẹ pè pa.
Nígbà ẹ̀pẹ̀pọ̀ òró, òun ni àwọn ọba mi dá bàbá tó bí bàbá mi. Bàbá tó bí bàbá mi fi í lẹ̀, bàbá tó bí mi ó gbé, èmi náà tún gbé.
Ẹ jọ̀ọ́ kí náà pè ní ẹ̀pẹ̀pà òrò yẹn?
Òun la fi ń dífà yìí.
Ẹ jọ̀ọ́ ẹ kó wa, ẹ kó fún wa kẹ́ jẹ́ ká rí.
Òun rèé. Tá a bá da nǹkan tá a bá rán la là á lọ sí nǹkan tá à ń pè bẹ́ẹ̀ lélẹ́yìí o. Ẹ̀pẹ̀pọ̀ òró yẹn la máa ń dá nífà.
Ṣé ẹ lè dá fún wa bẹ́ẹ̀ ká rí yín?
Dáadáa.
Ní dá bẹ́ẹ̀ ni àbá?
Bàbá mi ọba lónìí ọlọ́rọ̀ ẹ̀bà lónìí ọba lùkì ìbà lónìí lákùmọ̀jì kọlu láyé lónìí ẹgbẹ́ mi rè mọ́jẹ̀ ìbà lónìí o wúre lónìí. Wúre lọ́fọ̀ ìjì òkò. Ẹ bá ní o ojú ayé ọmọ lónìí o á sì jí báà ní wí o. Tó bá ṣe wí lè ní o Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀.
Kí n dá sílẹ̀ àbá?
Ẹ pè pọn oró ni ṣé ó gbé kẹmọdá sílẹ̀ ẹ́? Ó gbé ìwé ẹyin wọlé yìí.
Ó gbé ìwé ẹyin wò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yín ń dá ẹ̀pìpa ehoro.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀pìpa.
Ẹ̀pìpọ̀n oró. Ẹ̀pìpọ̀n oró.
Ẹ̀pìpọ̀n.
Oró. Kékeré nínú oró ni. Ọwọ́ ọba ọba mi ni mo bá ọba mi tú ọba kó bí mi tú kó lé mi lọ òun náà lè yí òun ni mo mẹ́ dẹ́fà níbi abádẹ̀dẹ̀ náà ibẹ̀ ní lọ. Torí kan bá gbá láìsàn dọ̀dọ̀ mi kọ́ bá jẹ́ kí n máa tọ́jú rẹ̀ ọ̀rẹ́ ní màá ti béèrè.
Ìlú wo ni ẹ ti ń ṣàwo bàbá?
Ìlúpéjú. Mo dẹ̀ ṣe é dẹ́kọ̀ọ́, mo ṣe é dọ́fẹ̀. Mo ṣe é dé Òlódé lọ́fẹ̀.
Ẹ ṣé bàbá. Ṣé ẹ lè ṣàlàyé fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí?
Lóògbé màá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, èyí mi mú mi sí ṣùkúrù àtọ̀bá mi. Kí ẹgbẹ́ mi kété bá ti kọ́ yẹ lọ sí ṣùkúrù, màá yá àwọ̀ ẹkẹ ní àpá èdè màá mú adẹ́fà lẹ́yìn gànà. Màá bá mi wí títí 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 ògbẹ́rẹ́ yá, mo jòkó tó bá mi, mi tún lọ sí ṣùkúrù mọ́, òṣè yìí ni mo lè yá, òun ni mo yá yàn láàyò dòní olónìí.
Ẹ ìgbà tẹ́lẹ̀ máa ń da ní ṣùkúrù yẹn, kí ni ẹ̀ ń dá ńgbà yẹn? Ṣé ẹ kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀ ni àbí ẹ kàn ń dá nǹkan tó
Èyí kò bá mi ṣe lójú mi lóògbé náà lèmi náà mo mójú sí, èmi náà yà wá, màá bá ti ja báyà bá ti dúgbò kété, èèyàn rà mí kà jọ lọ, màá yá dá kẹ́nẹ́ nẹ̀ sílẹ̀ báyẹn ó bí mi. Kọ́ bá ṣe àpò kété ni màá kà á pa. Kọ́ bá ti da pé à máa pò kété yẹn, àdẹ̀ ní rí pa. Àtìgbà yẹn náà mo bẹ̀rẹ̀ tí í ṣe babaláwo náà ni mo fi tọ́jú àwọn ọmọ mi tí mo fi kọ́lé.
Ẹ ní oníṣègùn ní ká pè yín.
Babaláwo onímẹ̀gùn, onímẹ̀gùn.
Ok, babaláwo onímẹ̀gùn.
Onímẹ̀gùn.
Náà ń pè.
Ẹ̀yà ní lewé. Ọ̀sanyìn ní lewé. A bá ti gbé iṣẹ́ dọ̀dọ̀ ra àmú yìí, àmú wádìí iṣẹ́ ọ̀nà kà tọ́jú lè yìí. Ń ká ọ̀nà wo la gbé gbà. Àbá ti bèèrè lọ́nà àyà wéwé lọ. Àyà wéwé náà wá papọ̀. Kó ṣe lé bímọ, à bímọ. Kó ṣe àìrẹ̀ ní ṣe, kó ṣe nọ́nà bàjá, àtọ́jú rẹ̀. Ètò àìsàn kẹ̀ lọ́ra ọ̀nà kẹ̀mẹ́ tọ́jú.
Ṣé ẹ kàn yín pẹ̀lú òògùn bàbá? Kí náà ń pè lóògùn?
Ewé ní ijó ègún. Ewé. Ewé ní ijó ègún.
Ìyẹn oògùn èèyàn máa ń wò pé wọ́n nídìí oògùn, àwọn èèyàn máa ń wò pé wọ́n nídìí oògùn tí wọ́n lè fi bóyá wọ́n wà nínú ìṣòro, ọ̀nà dí. Ṣé oògùn náà mí ṣe ni tọ́nà á fi là?
Ewé ni là wá, ó léwé àwá. Kọ́jọ́ ní kẹ̀ ẹ́ roṣẹ́, ká bá wéwé rẹ̀ jọ, ká bá gun ká pọ́n mọ́ṣẹ́ dídú ká ká yá àmọ́ wẹ̀ ara láàánú. Á dẹ̀ roṣẹ́ ní ṣe. Ká bá ra ní bá mọ̀ ya, ká bá tẹ lọ́rìnrìn ọlọ́ṣẹ ká wéwé mọ́, ká gún mọ́ ọṣẹ nì, ká mú kó ká yá àmọ́ wẹ̀. Ká yá gbọ̀n rẹ̀ ká rọ̀nà ṣe tẹ̀rẹ̀.
Kí ni wọ́n ń pè ní ọ̀rìnrìn bàbá?
Kọ́ ni a sùn lóru, kọ́ mo jẹ ní sùn lóru, torí àyàn kó tújú àtọ́yà ẹ̀ yẹra, à yà dààmú rẹ̀ lóru, à jẹ sùn. À lálàkàlà, ẹ̀ yà yóò sùn. Ṣùgbọ́n ká bá tẹ mọ́ṣẹ́ nì kó kọ́ wẹ̀, à tọ́ tán bà rẹ̀ mọ́.
Ṣé ọṣẹ nìkan ni mú kò níyàn ní àbí ètùtù?
Àjẹ́ ewé ni gan-an náà pẹ̀lú egbò ewé ni láyé àwa kà gún lórí ta kà yá po mọ́ṣẹ́ kà mú kọ́ nẹ̀nẹ̀. Ewé lo ègùn.
Ọ̀rìnrìn tí tẹ̀ ń sọ yìí, kí ni ṣé ó ní nǹkan tó ń ṣe láburú fún yàn ni?
Àkọ́ bá tẹ́jọ́ náà tẹ̀ lọ́rìnrìn, òjòjò náà kó sọ́ra rẹ̀ kọ́ bá tẹ̀ yára rẹ̀ ayá. Ìyá láyé lè nì, iye mi hàn, ìyẹn la tẹ́ ní lọ́rìnrìn, olókìkí òru. Ṣùgbọ́n kàn bá ti mọ́ tí wọn kó èso aṣọ náà, torí ọ̀pọ̀lọpọ̀ kọ́ bá yí kàn bá tẹ̀ lọ́rìn lójú oorun, wọ́n bá dọjọ́ iwájú, àìsàn oríṣiríṣi aya máa yọ ọdẹ lọ́rùn ní ara ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá tètè rí, kàn ń kà á wó tọ́jú rẹ̀, kàn ń wẹ̀, èso wọn á tún ṣe mọ́ o, à làlàáfíà.
Ṣé bàbá, ǹjẹ́ nǹkan tẹ́ ń sọ yìí ṣé kò ń ṣe pé bóyá tẹ́ bá wá ṣe tán, á wá ní ẹ̀yin lẹ tú ẹnìyẹn sílẹ̀, tá wá di pé bàbá kí ló tẹ́ ṣe túyàn sílẹ̀?
Ẹ kó jẹ́ àìdẹ́fà gan-an lè nu kò náà kẹ́ ẹ dákó lòrù àgbà, àmúkùn wọn ká sì lu ọṣẹ nìkó. Torí àmọ́ rárá dìrù eléru.
Ṣùgbọ́n ayé tá wà yìí ń sìn, àwọn èèyàn wà ní káàkiri tán lè wá sọ́dọ̀ yín bíbà. Ọ̀nà wo wá ni ẹ ṣe lè bá ẹnìyẹn tán ṣòro ẹ̀ tí ò bá wá sọ́dọ̀ yín?
Kọ́ bá mọ̀, kọ́ náà bá mọ̀ àsọ̀dọ̀ mi, kọ́ bá dárúkọ rẹ̀ fún mi láti bí, a lè ṣiṣẹ́ fún ká ṣàdúrà fún. Torí ẹyin lè yẹ kan ṣoṣoṣo, kéèyàn bá lẹ́yìn lè yẹ kan ṣoṣoṣo, kọ́ bá tún kẹfà mú ni, kó ìgò kó kété lé báyìí kẹ́ ẹ̀kún pẹ̀tẹ́sì mẹ́ta, ẹyin lè yẹ ẹni gbogbo yọ̀ bàjẹ́. Àyọ̀ kẹ́yìn lè yẹ lálò ká bá lo ká ṣàdúrà fún lẹ́rù níbí pẹ̀lú agbára àgbà ara ẹ̀dẹ̀ àyá níbi tó bá wà.